Oh, thank you, Jesus, for today's video. But I'm cold. I was writing my songs, and while I was doing that, cold was entering my body. Because I said, let me take tea or hot tea. Jesus. Sorry if I'm acting weird. Actually, it's the cold and I'm trying to warm my hands. So sorry about that. Today we have very lovely songs. I've been writing some songs, and lára àwọn eléyìí tí mo kọ tí àti ìkọ tán, this thing is getting dry, praise God. So I'm actually getting healed. All the glory to God. Tó wáyé pé mi ò tí ì wà okay, ó máa wet síbẹ̀, but since it's getting dry, that means I'm fine. So thank God for his healing and continually being there for us. I'm so grateful that I'm able to come for today's video again today because I want blessings. So, and since God said we should continue to praise Him, that in our praises, He has blessings in stock for us. So I'm grateful because tomorrow is Christmas. No outing. Nobody is taking me out. So, and I'm not taking myself out. I'm indoors. And no events. Nobody invited me for any program. Just to share. So maybe tomorrow God will take control. I'll be able to sing some Christmas songs. Maybe, maybe. I hope so. I hope so. So, God. So, by God's grace, we can start in these praises in the name of the Father and of the Son and of the Holy Spirit. Amen. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé torí pé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ̀mí àwọn wòlíì o, àyè ọpẹ́ padà yọ. Gbogbo alẹ́ tá a sùn, tá a jí, àyè ọpẹ́ kan ni. Gbogbo ìgbà tá a bá sùn lálẹ́ tá ò rántí láti gbàdúrà, ẹ ò gbà kí ilé wó pa wá láti ojú ọ̀run wá sáyé. Ó ṣé o. Àìmọye ìgbà tá a bá jí tá a máa máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fààyè gba Sátánì láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Àyè ọpẹ́ padà yọ. Ẹni tí ò bá mọ inú rò kò lè dúpẹ́. Òun ni ìtumọ̀ àwọn orin tá ń kọ yìí o. Ìgbà tí èṣù bá gbé nǹkan tọ́lọ́run ò tíì ṣe, a ò tí kọ́lé, o ò tí ra mọ́tò, ẹgbẹ́ ẹ ti di celebrity, ìwọ sì wà lójú kan, àtọjọ́ tó ti ń ṣe fídíò, kò sẹ́ni tó ń wò ó. Ó ní ìgbà tá a sùn nílé, Ọlọ́run ò jẹ́ kí ilé wó pa wá. Àbẹ́ rò pé àwọn ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ yẹn ò kí ń ṣẹlẹ̀. Ṣé a dáa ju àwọn yẹn lọ ni? No, Ọlọ́run ló pa wá mọ́. So àyè ọpẹ́ kan náà nìyẹn. Tá bá tún jáde nílé ńkọ́, a tún lọ láyọ̀, a tún bọ̀ láyọ̀. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Ìgbà tá a bá jí tá a máa máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fààyè gba Sátánì láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Àyè ọpẹ́ padà yọ. Láti ilẹ̀ ló ti mú wa, mú wa jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ọ̀rọ̀ ayé mi ló ń sọ yìí. Ó fààyè gbà wá láàárín àwọn ọmọ aládé ìlú wa. Àwa ń sọ̀rọ̀ níbi gíga. Mo kí ọ torí pé àyè ọpẹ́ padà yọ. Ẹ̀mí àwọn wòlíì o, àyè ọpẹ́ padà yọ. Jésù ṣé o, Jésù ṣé o, Olúwa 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 ṣé o, Jésù ṣé o. Ṣé o, Ọlọ́run tó máa ń mú tálákà látorí ààtàn, tá dẹ̀ gbé jókòó láàárín àwọn ọba. Ẹ jẹ́ á wora wa, ṣé ibi tá a wà láti kékeré wa ni?
Mi ni for example. Ah, èmi for example, ọ̀rọ̀ ayé mi ni wọ́n ń sọ bí. Mo dúpẹ́ o, ṣé o, Jésù ṣé o. Kò sí ẹni tọ́lọ́run lè yí ayé ẹ̀ padà sí rere. Jésù mo dúpẹ́ o. Jésù gba ọpẹ́ àti ìyìn mi o. Mélòó lè bú àwọn èèyàn lára wa tó gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí? Èmi tún nìyẹn náà. Àwọn èèyàn á ti bú ẹ tí wọ́n á ti fojú pa ẹ́ rẹ́, wọ́n á ti fojú commonize ẹ pé, "Ah, irú wo leléyìí?" Situation tí mo ṣe wà nísìnyí, mi ò tí ì dé ibi tọ́lọ́run mú mi lọ o. Ṣùgbọ́n màá tún dúpẹ́ ibi tọ́lọ́run ti mú mi bọ̀. Wọ́n kò dédé fojú burúkú wò èèyàn. Kì í ṣe wípé wọ́n fojú yẹn bàyàn jẹ́ o, but wọ́n á fi commonize ẹ bẹ́ẹ̀ ni, ah, levels tó wà yìí, ah, àwọn á máa wọra bẹ́ẹ̀ pé wọ́n ju ẹ lọ. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run gbé ìṣe ẹ̀ dé, ibi tí wọ́n rò pé wọ́n wà tó ń jù mí lọ, Ọlọ́run gbé mi jù wọ́n lọ. Ṣé agbára wa ni? Èébú àwọn ènìyàn lára wa tó gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí. Táyé èèyàn ò bá tí ì dá, people will just continue to look down on you. Ṣùgbọ́n Ọlọ́run tó máa ń dé sínú ayé èèyàn, mo dúpẹ́ o. Kò tí ì dé tán o, ṣùgbọ́n mo rí ọwọ́ ẹ̀. Mo dúpẹ́. Ọlọ́run fún wa ní àròjinlẹ̀. Èébú àwọn ènìyàn lára wa tó Ọlọ́run gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí. Nígbà tí ẹ̀rí gbangba tí àwọn èèyàn fojú rí tí ò ṣe ń gbé pamọ́. Àwọn ẹ̀rí mi wà, ò ní lè sọ ẹ̀rí kọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀rí mi wà, ó ò fẹ́nu sọ́gà àwọn èèyàn á rí. Mo dúpẹ́. Mélòó lè bú àwọn ènìyàn lára wa tó gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí? O ṣé o. Mélòó ni àwa gan tí rò pé ohun rere ò lè tinú wa jáde, tó fúrúgbìn ohun rere sínú wa tó tún jẹyọ. Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n dáṣọ fún wa wọ̀. Kó tó di wípé àwọn ọmọ tó bí ráṣọ wọ̀ ni o. Ìgbà kan rí wọ́n dáṣọ fún wọn kó tó di wípé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ bo ìhòhò wọn. Jésù ṣé o. Ìgbà kan rí o pẹ̀lú àwọn tí wọ́n ń gbé kiri láti máa tọrọ owó lójú títì. Ẹ ṣé olóore torí pé àyè ọpẹ́ padà yọ. Ah! Àyè ọpẹ́ yọ. O ṣé àyè ọpẹ́ yọ. O ṣé àyè ọpẹ́ yọ. Ẹ̀mí àwọn wòlíì o. Àyè ọpẹ́ yọ. Àyè ọpẹ́ padà yọ. Ìgbà tí ò sí nǹkan kan, ṣé pé àyè ọpẹ́ lè yọ? Ìgbà tí gbogbo ohun gbogbo lojúrú, ṣé pé àyè ọpẹ́ tún lè yọ? Kí la ò ní dúpẹ́ fún nígbà tí àyè ọpẹ́ ti yọ? After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Jésù ṣé o. After all I've been through. Nínú ọdún yìí, ah, mo la a lot of things kọjá. Ṣùgbọ́n èmi rè ní December. Ọlọ́run ò jẹ́ kẹ́nu ọpẹ́ mi kan. Gbogbo ẹ̀, Olúwa sọ di ẹ̀rí fún mi. Jésù jọ̀ọ́ gba ọpẹ́ àti ìyìn mi. That time I was alone. I was alone. Má ti sọ nǹkan tí mò ń là kọjá fún àwọn èèyàn báyìí, mi ì gbúrò wọn mọ́ nìyẹn. Wọn ò tiẹ̀ ní pè mí mọ́. Mi náà, once you don't talk to me again, tó fẹ́ máa dàbí pé bóyá mò ń disturb ẹ, mo rọra delete number ẹni yẹn. Mo dẹ̀ kọjú mi sọ́lọ́run, ọ̀nà àrà àti ìyanu. Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanu. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanu. Mo mọ̀ pé púpọ̀ nínú wọn náà, maybe some of them didn't want to leave me, but wọ́n rò pé, ah, báwo lọmọ yìí ṣe máa jáde nínú kíní yìí. Ṣùgbọ́n Ọlọ́run tó lóun máa la ọ̀nà síbi tí ò sí ọ̀nà, ó ṣe nínú ayé mi. Jésù ṣé o, jẹ́ ká àyè ọpẹ́ yọ. December báyìí, Olúwa jẹ́ kí orin ayọ̀, orin ọpẹ́ kún ẹnu mi. Ah, ó ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ yọ. Ọlọ́run àwọn wòlíì, àyè ọpẹ́ padà yọ. Mo dúpẹ́. Jésù, mo dúpẹ́, mo mú ọpẹ́ mi wá. Ah, ìyìn pọ́nńbélé ni mo mú wá fún baba.
Ìyìn pọ́nńbélé ni mo mú wá fún ọ, Baba. Ìwọ tó ń gbé ewu fò mí dá lọ́jọ́ gbogbo. Ìwọ tó ń tì mí lẹ́yìn láláì ro tìwà mi, Baba. Ìyìn pọ́nńbélé òun ni mo mú wá fún ọ, Baba. Ah, Olúwa ò ṣé. Jésù ò ṣé. Olúwa ò ṣé. Olúwa ò ṣé. Ah, Ọlọ́run ò ṣé. Nígbà táyé sọ pé ó ti tán, ìwọ ló ló ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ló ti tán, ó ló kù. Ah, Ọlọ́run ò ṣé. Ọlọ́run ò ṣé. Ọlọ́run ò ṣé. Jésù, mo dúpẹ́. Ah, Olúwa, mo mú ọpẹ́ wá. Mo mú ọpẹ́ wá, Bàbá wá gbọpẹ́. Orin tí mo fẹ́ rántí lánàá nìyẹn. Mo mọ́pẹ́ wá, Bàbá wá gbọpẹ́. Mo mọ́pẹ́ wá, Bàbá wá gbọpẹ́. Aláàánú mi. Mo mọ́pẹ́ wá, aláàánú mi. Mo mọ́pẹ́ wá. Aláàánú mi. Mo mọ́pẹ́ wá. Aláàánú mi, mo mọ́pẹ́ wá. Nígbà tí ogun lé, ìwọ ló sọ pé àlàáfíà. Àlàáfíà fún ọkàn mi, àlàáfíà fún ẹ̀mí mi. Títí ayé ọpẹ́ mi rèé látọ̀gbọ́n ọkàn mi nígbà gbogbo. Aláàánú mi o, aláàánú mi, mo mọ́pẹ́ wá. Aláàánú mi, mo mọ́pẹ́ wá. Aláàánú mi, mo mọ́pẹ́ wá. Nígbà tí ènìyàn kọ̀ mí lẹ̀, ìwọ ló gbé mi ró. Olùgbàmílà, olùgbàmílẹ̀, Olúwa. Aláàánú mi o. Olúwa ṣé o. Sorry, àyà bá, àbí mo kàn sáré yà síbẹ̀ yẹn ni because I'm letting the praises flow from my within. And I thank God. Orin yẹn bá situation mi mu gan. Oh God, I'm so emotional right now, but I give all the glory to God. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. And at the same time, I want to use this to encourage anyone. Maybe you're going through something and people already told you this is going to be the end. Don't accept it. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. The Lord hasn't said it. I don't know. I don't know what you're going through. But I'm talking from my own experience. That day the Lord told me, I didn't say it. Mi ò sọ bẹ́ẹ̀. I held on to it. Everybody was seeing something else, but I held on to the word of God. The Lord has not said it. Look at it today in December. The Lord has proved himself that He is a promise keeper. When he says something, then he's going to stand by it. When he tells you go, then he will be behind you. He will go before you, he will be with you, and at the same time, he will be coming behind you to support you, to hold you. Aláàánú mi o, aláàánú mi. Ah, thank you, Jesus. Amen. Ìgbà kan rí wọ́n dáṣọ fún wọn kó tó di wípé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ bo ìhòhò wọn. Ìgbà kan rí o pẹ̀lú àwọn tí wọ́n gbé kiri láti máa tọrọ owó lójú títì. So sure. Ẹ ṣé olóore torí pé àyè ọpẹ́ padà yọ. Ah, àyè ọpẹ́ yọ. Ó ṣé, àyè ọpẹ́ yọ. Ó ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Ìgbà tí ò sí nǹkan kan, ṣé pé àyè ọpẹ́ lè yọ. Ìgbà tí gbogbo ohun gbogbo dojúrú, ṣé pé àyè ọpẹ́ tún lè yọ. Kí la ò ní dúpẹ́ fún nígbà tí àyè ọpẹ́ ti yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí, pè ọ́ lágàn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó padà gbọ́mọ jó. Ìgbà kan rí, wọ́n sá fún ọ láwùjọ àwọn ènìyàn gidi. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ o ti jókòó pẹ̀lú àwọn ọlọ́lá. Jésù ṣé o. Ìgbà kan rí o, wọ́n ti write ẹ off. Jésù ṣé. Pé ohun rere ò lè tinú rẹ̀ jáde wá, ṣùgbọ́n ẹ̀mí inú àwọn wòlíì agbanilágbàtán, agbanimágbowó, arúgbó ọjọ́ jọjọ nínú ẹni tó fún ọjọ́ lójú láti máa yọ nínú rẹ̀ ní ọjọ́ tí ń jẹ́ ọjọ́ o. Ọjọ́ tó ń yọ nínú rẹ̀ ló ń yọ ojú tó ń ríran nínú òkùnkùn bírímù bírímù. Ẹni ńlá tó ń ṣohun ńlá, ẹni ńlá tó ń ṣohun àrítọ́ka sí. Jésù ṣé o. Jésù ṣé o. I'm sorry o. Òtútù ló ń fa ọ́. Ẹni ńlá tó ń ṣohun ńlá, ẹni ńlá tó ń ṣohun àrítọ́ka sí. Ìyá máa gbé oyún sínú fún gbogbo oṣù 9, ìwọ náà ni. Ààbò wọn. Ẹni ayé doyún mọ́nú fún ọdún 2, 3, 4, 5, 6. Lọ́gán tó bá ọ pàdé, ó tú wọn sílẹ̀ láì gbohunkóhun rárá. Ẹ̀mí àwọn wòlíì o ṣé o, torí pé àyè ọpẹ́ padà yọ. Ẹ jẹ́ á rántí o. Tó ò bá ti rántí, bóyá ò ń wo, àrùn jẹjẹ. Ọlọ́run tó jẹ́ ó bí àwọn ọmọ yẹn ńkọ́. Àìmọye complications tó máa ń ṣẹlẹ̀ tí èèyàn bá ti bímọ tán, ẹlòmíì ibi tó ti ń bímọ lọ́wọ́ ni complications tí ẹ̀ ti máa bẹ̀rẹ̀. Ẹlòmíì tó bá ti bímọ tán ló máa bẹ̀rẹ̀. Ọmọ wà láyé, ó wà láyé. Torí pé ò wá róúnjẹ jẹ. Bóyá for some days wá fẹ́ wá ojú góńgó Ọlọ́run fẹ́ tí kàbọ̀. Ó fẹ́ máa fọwọ́ gan Ọlọ́run lójú pé Olúwa, ṣé o rí nǹkan tó ṣe fún mi, ó fún mi lọ́mọ, ó fún mi lóúnjẹ. Wà á ti kọ́kọ́ dúpẹ́ ná. Nígbà tá a bẹ̀rẹ̀ praises yìí, mo ní pé Ọlọ́run sọ pé tá a bá ń dúpẹ́, òun fẹ́ ṣe àwọn ìyanu, òun fẹ́ ṣe àwọn ọ̀nà. Àwọn nǹkan tó jẹ́ wípé tá a bá ń gbàdúrà láti ìsinsìnyí àbí àwọn nǹkan tá a ti fi láti January títí di ìsìn béèrè tí yóò ṣe, ó lóun fẹ́ fi ọpẹ́ yẹn ṣe. Tó lóun bá sì pèsè oúnjẹ, dúpẹ́, dúpẹ́ pé o bí ọmọ yẹn láyọ̀. Kó wá wo bó ṣe máa pèsè oúnjẹ yẹn. Àbí whatever you're going through, bóyá ẹni tí ò níṣẹ́, tí èsì kókó dúpẹ́ wà láàyè. Àìmọye àwọn tó ọdún yìí mú jẹ, á fi yọ̀ wọ́n, Olúwa orínú mi o, Olúwa orínú mi o. Ọpẹ́ tó ní ká dá ni à ń dá o, à ń ronú lọ́bẹ̀ ni o. Olúwa fi yọ ẹnikẹ́ni o. Àwọn míì wà lọ́spítù dì sín. Àwọn míì bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú ẹsẹ̀ méjì, wọn ò lẹ́sẹ̀ kan mọ́. Wọ́n dìde lẹ́sẹ̀ kan àbọ̀. Jésù á fi yọ̀ wọ́n. Jésù jọ̀ọ́ á fi yọ̀ wọ́n. A fi ń dúpẹ́ ni, à ń ronú jinlẹ̀ ni. Iye pa sàn jù wọ́n o. Jésù o ṣé o. Ìwọ tó gbé ewu fò wá dá lọ́jọ́ gbogbo, o ṣé o. O ṣé o. Olúwa àyà abáramọ̀rẹ́ jẹ́ o. Ó ní ẹni tó Yorùbá ní ẹni tó ń ṣe lóore tí ò dúpẹ́ ló dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ. A fẹ́ dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ, òun la ṣe ń dúpẹ́ o. Ìyè wípé a fi ń yọ ẹnikẹ́ni o. Ọlọ́run orínú mi o, orí ọkàn mi o. Jésù gbọpẹ́ àti ìyìn mi o. Jésù Olúwa wa. Àmín. Àyè ọpẹ́ padà yọ. Ohun gbogbo ló ṣe fún mi. Okay, àti dé bẹ́ẹ̀. Ojú tó ríran nínú òkùnkùn bírímù bírímù. Ńlá tó ń sọ ohun, tó ń ṣohun ńlá, ńlá tó ń ṣohun àrítọ́ka sí. Èèyàn máa gbóyún sínú fún gbogbo oṣù 9. Ìwọ náà ni ààbò wọn. Ẹni ayé doyún mọ́nú fún ọdún 2, 3, 4, 5, 6. Ẹ jọ̀ọ́ má bínú. Lọ́gán tó bá ọ pàdé, ó tú wọn sílẹ̀ láì gbohunkóhun rárá. Ọlọ́run ló lè tú nǹkan táyé bá dè. Ẹ̀mí àwọn wòlíì o ṣé o, torí pé àyè ọpẹ́ padà yọ. Àìmọye olóyún tó yọ nínú ewu. Àìmọye tírélà tó ṣubú lu mọ́tò.
Ò jẹ́ a sí lára wọn. A ò gbóúnjẹ parí. Àwọn nǹkan tí ó yẹ ká dúpẹ́ fún nìyí. Di báwo ni wọ́n ṣe ń sọ? Connection tó wà láàárín imú àti ọpọlọ àti ẹnu tá ń gbé oúnjẹ sí. Wọ́n wọnú ara. Tí a bá fẹ́ gbé oúnjẹ sí imú, kíní yẹn á block eléyìí tó ń lọ síbi imú tó ń lọ síbi ọpọlọ. Ṣé àrà ẹni tó jẹ́ wípé kíní òun ò lè block àbí bóyá ó ti ẹ̀ block, oúnjẹ yẹn sá síbẹ̀. Gbogbo oúnjẹ parí, ó gba bẹ lọ nìyẹn. Ṣùgbọ́n àwa, Ọlọ́run pa wá mọ́. Ṣágbára wa wá ni. Àìmọye àìsàn lọ́dún yìí. Ọlọ́run pa wá mọ́, Ọlọ́run ò jẹ́ ká àìsàn kọlù wa. Ó ṣe ìlérí fún wa. Ó lóun máa pa wá mọ́ kúrò nínú ewu. Ó lóun dẹ̀ máa pa wá mọ́ kúrò nínú àjàkálẹ̀ àrùn búburú. Àìsàn COVID-19. Ọlọ́run ò jẹ́ ó ya lé wa. Ṣágbára wa ni. Tọ́ bá ti ní àìsàn yẹn báyìí, tọ́ bá fẹ́ pass kíní sí wọn, wọ́n máa tì sẹ́nu wọn sí dídé náà fún wọn torí wọn ò ní lè mí dáadáa mọ́. Is it our power? Nínú òtútù ní gbogbo ẹ̀, ààbò Ọlọ́run dájú lé wa lórí. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Yàtọ̀ sí COVID-19 gan, àwọn àìsàn míì wà. Òtútù, ikọ́, kàtá. Ó máa ń pààyàn o. Ẹ má rò pé ṣùgbọ́n pé Ọlọ́run dá wa sí. Ó dáàbò bò wá, ó wò wá sàn. Ìgbà míì àwọn white blood cells wa, they can't even fight. Irú àwọn kíní tó máa ń jáde sí mi lẹ́nu báyìí, it means my white blood cells are fighting those things. Ṣùgbọ́n ìgbà míì wà, kò tiẹ̀ ní sí strength fún white blood cells láti fight anything. Ọlọ́run á dẹ̀ wò wá sàn. Fever tún ńkọ́? When you have stressed yourself and you are feeling feverish. Mo ti ẹ̀ dúpẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Within one day, tí mo bá ti lè rest báyìí, Ọlọ́run ti wò mí sàn nìyẹn. Ṣé agbára mi ni? Ṣé èmi ni mo mọ bọ́n ṣe ń rest? Ṣáà rẹni tó rest tí ó rest gan tó tún worse. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn. Ìpèsè oúnjẹ ńkọ́? How do you know the right food to eat sometimes? Ọlọ́run á dẹ̀ jẹ́, anyone tá bá ti rí, tá bá ti jẹ, Ọlọ́run á dẹ̀ sọ di good vitamins. I remember few days ago, I was really feeling feverish. Mo ṣe lọ ra oríṣiríṣi nǹkan nìyẹn pé ah, máa jẹ gbogbo ẹ̀. Mi ò lè jẹ tán. Torí tí má ti jẹ ẹyọ kan báyìí, ó ti ṣiṣẹ́ lọ sí right place ní gbogbo ara mi. Láàárín ọjọ́ kan mo kàn rí ara mi ti bọ̀ sípò. Gbogbo nǹkan tí mo rà pé mo máa jẹ, mi ò wá lè jẹ mọ́. Mo tún gbé pamọ́ ni. Máa rí ẹni tó need ẹ̀, màá tún fún un. Ó túmọ̀ sí wípé kì í ṣe àwa fúnra wa gan là ń protect ara wa, kì í ṣe àwa fúnra wa, kì í ṣe nǹkan tá à ń jẹ gan ló ń wò wá sàn. Ọlọ́run ló ń sọ di vitamins tó yẹ. Ó ṣe tó yẹ nǹkan ẹyọ kan là jẹ báyìí. A ṣiṣẹ́ vitamin A, a ṣe vitamin B, a ṣe C, a ṣe D, a ṣe gbogbo ẹ̀. Mo yẹ àwọn tí wọ́n kó gbogbo ẹ̀ jọ. Wọ́n máa ṣe ń jẹ báyìí ni wọ́n ń sick sí. A fi yọ̀ wọ́n o, ṣùgbọ́n ẹ jẹ́ a ní àròjinlẹ̀. Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. A lè má sí níbi tó yẹ ká wà. Ṣùgbọ́n a dúpẹ́ ibi tí ẹ bá wa dé. Jésù ẹ ṣé o. Kìnìún ẹ̀yà Júdà, àyè ọpẹ́ padà yọ. Jọ̀ọ́ ẹ jẹ́ n mu omi díẹ̀ sí, ẹ mu omi díẹ̀. Thank you. Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ló tí ì ṣe fún mi kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Ó fún mi lọ́mọ bí, o ṣé o. Ó fún mi lọ́kọ fẹ́, o ṣé o. Àwọn tó ti marry, wọ́n bá yín sọ̀rọ̀. Èmi tí mi dẹ̀ tí marry náà, mò ń dúpẹ́ pé Ọlọ́run máa ṣe tèmi. Bá dẹ̀ tí marry, màá tún bímọ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ti bímọ, tẹ́ ẹ ti lọ́kọ, àwọn míì rin orí òkè káàkiri fún ọkọ, wọn ò rí. A tọ́ makeup, tọ́ gbogbo ẹ̀, tọ́ everything. Wọ́n fẹ́ rìn ìhòhò torí pé wọ́n wọ́kọ, wọn ò rí. Àwọn tó máa máa gbá wọn lójú, gbá wọn nímú. Ọlọ́run fún ẹ lọ́kọ, dúpẹ́, dúpẹ́.
Nǹkan tí àwọn orin wọ̀nyí ń ṣí wa níyè sí nìyẹn. Tá a bá mọ̀, ó yẹ ká dúpẹ́. Jẹ́ ká wo àwọn orin wọ̀nyí ká fi dúpẹ́. Á kọ́ wa láwọn ọ̀rọ̀ tá a máa lọ sọ tá a bá ń dúpẹ́. Àwọn ibi tá a ti máa máa dúpẹ́. Àwọn míì wọ ọmọ, wọ́n ń wá lójú méjèèjì. Gbogbo kíní tó ń ṣe káàkiri tó ń fi wọ ọmọ yẹn, àwọn míì ń ṣe everyday. Ọmọ òun ò wá. Ọmọ òun ò wá pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń ṣe tó. Ṣé Ọlọ́run ló kúkú ń ṣọmọ? Pásítọ̀ kan sọ lọ́jọ́ yẹn, ó ní pé èèyàn lè sáré marry, pé but ó lè sáré bímọ láíláí. Ìgbà tí Ọlọ́run bá ti sọ pé àsìkò tó kó bímọ ló máa bímọ. Àfi tó bá tún dá ọgbọ́n sí. Ṣùgbọ́n gbogbo ọgbọ́n èèyàn, ọgbọ́n èèyàn máa ń débì kan tó máa ń stop. Ọgbọ́n èèyàn máa ń débì, tó bá débì kan, ó ti tán nìyẹn. Ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run ó kọjá gbogbo ẹ̀. Ẹ wò báwọn nowadays báyìí, àwọn òyìnbó yìí wọ́n á build robot á dàbí èèyàn exactly. Ṣùgbọ́n ẹ̀mí ìyè wọn ò lè fi sí inú ẹni yẹn. So nǹkan tí mo ń try láti sọ ni pé ibi tọ́gbọ́n èèyàn parí sí, ó ní limit, ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run sì jù bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ a dúpẹ́, Ọlọ́run ló ń fúnyàn lọ́mọ. Àìmọye àwọn tó ń ṣe kíní intra whatever tó ń ṣe yẹn, tó ń fi ń gbọ́mọ sínú wọn yẹn, tó ń bàjẹ́ tí ò ṣiṣẹ́. What I'm just trying to say is that Ọlọ́run ló ń ṣe ọmọ. Pé o lè bímọ, dúpẹ́. Dúpẹ́. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Pé o ti ẹ̀ lò ó láyọ̀, sọ láyọ̀ ẹlòmíì. Wá ti dé 1 month àbí 2 months, á miscarriage ẹ̀. Á miscarry ẹ̀. Oyún náà á wálẹ̀. Ṣágbára wa wá ni. Pé o gbé oyún sínú títí di 9 months, o tún lọ sí labour room, o tún bí láyọ̀, o tún rí ọmọ, ó tún dàgbà. Ṣé agbára wa la fi ń tọ́jú ọmọ ni? Ọmọ tí ò mọ̀ nǹkan kan. Tí ebi bá ń pa, kò mọ̀. Kò wọ fúnra rẹ̀ gan ò lè mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ń tọ́jú ọmọ yẹn. Kò ṣubú sí inú iná, kò ṣubú sínú omi, omi ò gbé lọ. Ṣé o rò pé omi ò kí ń gbé àwọn ọmọ lọ ni? Àbí wọn ń ṣe ìjàmbá ni? Àìmọye. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Ó fún mi lọ́kọ fẹ́, o ṣé o. Ìwọ tó gbé mi jáde láti inú ìrà, tó fọ̀ mí láṣọ mọ́. Ìwọ ló pé òkun pupa níyà láì ṣe pé omi ya lu àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ yẹn. Báwo lo ṣe ṣe? Ìwọ ni o, kábíyèsí ọlọ́lá, ìwọ náà ni. Ohun gbogbo ló ṣe fún mi. Ohun gbogbo ló ṣe fún mi. Kí ni o tí ì ṣe fún mi? Kò sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Gbogbo ọjọ́ ló ń dáàbò bò mí, ló ń yọ mí nínú ewu. Lára ohun tó ṣe fún mi tí mi ò lè sọ ní èémí. Èémí tí mò ń mí sínú tó gbà lọ́wọ́ mi. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní science wọ́n ti go far, ṣùgbọ́n wọn ò tí ì dé ibi kan ṣe èémí. Ọlọ́run nìkan ni àṣírí èémí imú yìí wà lọ́wọ́ ẹ̀. Torí tó bá jẹ́ pé wọ́n lè ṣe ní àìmọye àwọn tí wọ́n máa fi èémí sí wọn nímú tí wọ́n ò ní jẹ́ kán kú. Wọ́n lè máa hùwà bàjẹ́. Because tá bá wò dáadáa náà lè àwọn tó lówó jù làwọn tó ń ṣe ìwà bàjẹ́ yìí. Wọ́n á ti ra èémí yẹn pa. Wọ́n á máa hùwà bàjẹ́, ṣùgbọ́n Ọlọ́run tí àṣírí ẹ̀mí wà ní lọ́wọ́ ẹ̀. Kí Ọlọ́run gba èémí imú wa, kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Kì í ṣe pé a sàn ju ẹnikẹ́ni lọ o. Mo kàn ń sọ ni pé ọwọ́ Ọlọ́run nìkan làṣírí yẹn wà. Ọwọ́ Ọlọ́run nìkan ni àṣírí èémí imú. Àṣírí bọ́mọ ṣe ń dàgbà nínú aláboyún gan, ọwọ́ Ọlọ́run ló wà. Science kàn ká ni. They just read it, they can't do it. They just know about it. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Èémí imú tí mò ń mí sínú tó gbà lọ́wọ́ mi. Lára ohun tó ṣe fún mi tí mi ò lè sọ tán lójú ìríran. Ah! Ṣé o. Ẹsẹ̀ tó ń rìn, ọwọ́ tó ń ṣiṣẹ́, etí tó ń gbọ́ràn, speaker tó ń sọ̀rọ̀ jáde nínú mi ò bẹ́ o. Ohun gbogbo mà ló ṣe nínú ohun gbogbo. Ohun gbogbo.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Message kan wọlé, òun ló fẹ́ distract mi. Tó ń sọ̀rọ̀ jáde nínú mi ò bẹ́, ohun gbogbo mà ló ṣe nínú ohun gbogbo. O ṣé o, àìmọye ìjàkadì líle tó jà lórí ọ̀rọ̀ mi mọ́jú. Eléyìí àìmọye, àìmọye. Ìgbà míì nínú àlá mi, màá dédé bá ẹlòmíì jà. Ṣé ẹlòmíì, ẹ̀wọ̀n tí èèyàn rí pé òun bá jà nínú àlá yẹn, ṣé tọ́lọ́run fún èèyàn ṣẹ́gun? Tí ì bá ń ṣe agbára Ọlọ́run. Ìgbà tá bá sọ àmọ́ kankan mọ́ náà, agbára Ọlọ́run ló ń gba inú wa jà at that time. Agbára Ọlọ́run ni. Tọ́lọ́run á dẹ̀ fún wa ní ìṣẹ́gun lórí wọn lójú àlá yẹn. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ lójú ayé gan-an tọ́lọ́run ò fi wá lé wọn lọ́wọ́. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Fẹ́ wo ẹni kó má lọ di pé ó máa lọ pè mí. Ọlọ́run máa ṣe ìyanu. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Mo send, má jẹ́ n sọ. Àbí ṣé kí n sọ? Ọlọ́run máa ṣe ìyanu. Ó send nǹkan kan ṣá tí mo need, but mo ò tí ì lówó ẹ̀. But Ọlọ́run mi jù bẹ́ẹ̀ lọ. Orin yìí Ọlọ́run máa fi pèsè fún mi tí màá lè fi lọ gba nǹkan náà lágbára Ọlọ́run. Amen. So let's continue. Ẹ jẹ́ á continue. Let's take it serious. Bá ṣe ń gbé àdúrà seriously, ẹ jẹ́ á gbé orin ọpẹ́ yìí serious náà at the same time. Ah, Olúwa ṣé, a lò ju 30 minutes lénìí. Ohun gbogbo ló ṣe fún mi, kí ni ò tí ì ṣe kò mà sí o. Ohun gbogbo ló ṣe fún mi. Gbogbo dé àìmọye ìjàkadì líle tó jà lórí ọ̀rọ̀ mi mọ́jú, ìwọ ló ṣe. Ìwọ ló jẹ́ ohun gbogbo nínú ohun gbogbo. Atóbi tán o, àtọ́ba tán, àtóbaba má pẹ́ nìkan ní baba. Ìwọ ni o. Ọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọhùn, ọ̀rọ̀ tó ń gbénú ìkọ̀kọ̀ tú àṣírí wọn ní gbangba. Ojú tó ń rí òkùnkùn nínú òkùnkùn. Ojú tó ń la òkùnkùn lójú nínú òkùnkùn bírímù bírímù. Ìwọ náà ni. Bàbá mi o, adùn ń fọ̀rọ̀ lọ̀, a tó bá sọ̀rọ̀, a tó fi iṣẹ́ ogun rán. A tó baba má pẹ́ ẹnikẹ́ni ní baba àrídùnnú mi nígbà tí ìbànújẹ́ dé. Ìwọ tó gba ibi kúrò lójú ọ̀nà, ìwọ tó gbá ibi kúrò lójú ọ̀nà wa, ìwọ náà ni. Ìwọ mà ní o, ìwọ ni, ìwọ mà ní o, ìwọ ni bàbá mi o, ìwọ ni ọ̀rẹ́ mi. Báwo lo ṣe ṣe? Tí igi fi kọjá lọ sínú omi tó magnet rìn wá sórí omi, àáké tó jábọ́ sínú omi lọ́jọ́ yẹn. Igi ló fi gbé jáde. Ọwọ́ àìrí rẹ ló ń ṣiṣẹ́ agbára o. Ọwọ́ àìrí rẹ ló ṣe wonder lọ́jọ́ yẹn. Ìwọ ni, ìwọ mà ní. Báwo lo ṣe ṣe? Obìnrin onísun ẹ̀jẹ̀ láàárín ẹgbẹgbẹ̀rún ènìyàn tó ń lọ. Àṣẹ jáde lára rẹ lọ́gán ló mọ́. Ó kọjá lọ sórí ìsun ẹ̀jẹ̀ ọdún 12 ló bá gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn onídókítà àti babaláwo ti gbá. Gbogbo ènìyàn ti gbá. Wòlíì ká ti gbá, rí wòlíì ti gbá. Ṣùgbọ́n lọ́gán tó bá ọ pàdé ló rọ́wọ́ agbára. Báwo lo ṣe ṣe? Ìwọ ni. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ.
Odi Jẹ́ríkò ó ṣubú pẹ̀lú ariwo lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ jẹ́ a máa ro àròjinlẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọn ò kí ń ṣe pé wọ́n gbé caterpillar. Báyé òde òní wọ́n á gbé caterpillar tì. Nígbà yẹn, mi ò rò pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe wà. Wọ́n máa dẹ̀ fẹ́ gbé tì. Wọ́n lódi yẹn ó fẹ̀ tó títì tó gba mọ́tò méjì at the same time. Ọlọ́run dẹ̀ wó lulẹ̀ pẹ̀lú ọwọ́ agbára ẹ̀. Ẹ jẹ́ a ní àròjinlẹ̀ náà. Báwo ló ṣe ṣe? Àwọn ọmọ Ísírẹ́lì rìn láginjù fódìdí 40 ọdún. Let's think. Bàtà wọn ò jẹ, aṣọ wọn ò gbó. Ìwọ ni àṣírí tó ń sọ wọ́n di titun lójoojúmọ́. Báwo ló ṣe ṣe o? Kábíyèsí ọlọ́lá, báwo ló ṣe ṣe o? Oní wonder tó ń gbé wonder mi. Ìyanu tó ń ya ayé lẹ́nu, báwo ló ṣe ṣe? Oní wonder, oní wonder, ó ṣe o. Ẹ̀mí mímọ́, báwo ló ṣe ṣe? Tí iyọ̀ kékeré fi trace àárín omi kò disappear títí tó fi dórísun ìsàlẹ̀ omi Mara. Ó sọ ọ́ di dídùn, ó sọ ọ́ di dídùn, ó sọ odò Mara di dídùn. Oní wonder, oní wonder, ó ṣe Jésù. Oní wonder, ó ṣe o. Jésù, oní wonder, ó ṣe o. Jésù, oní wonder, ó ṣeun. Ẹ̀rù tó ń dẹ́rù bẹ̀rù, ẹ̀rù tẹ́rù rí tó sá. Tẹ́rù ò lè bà. Ẹ̀rù jẹ̀jẹ̀ tó dẹ́rù bẹ̀rù. Ẹ̀rù rẹ̀ bà mí, olódù tó mọ gbogbo àrè pátápátá. Iná lójú, iná lẹ́nu, gbogbo ara kìkìdá àṣẹ. Ibi tó bá dé làṣẹ dúró sí. Mò ń bọ̀, ó dàbí ẹni pé èmi lẹni yẹn ń dúró kí n ṣílẹ̀kùn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi one second. Yeah, sorry. Ṣé mọ̀ pé ara nǹkan tó Ọlọ́run fẹ́ ká máa ṣe náà nìyẹn. Ara ẹ̀kọ́ tí mo kọ́, àbí tí n sọ pé tí Ọlọ́run fi kọ́ mi ní ẹ̀kọ́ Good Samaritan nìyẹn. Àwọn pastor yẹn, priest àti ọmọ Léfì, wọ́n ń lọ sílé Ọlọ́run. Wọ́n fi ẹni yẹn sílẹ̀ ní ibi tó wà. Wọn ò rán lọ́wọ́. Ọlọ́run dẹ̀ wá, Jésù dẹ̀ wá ń sọ fún wa níbẹ̀ pé, irú àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ yẹn òun ò gbà kí wọ́n sọ pé torí mò ń kọrin sìn. Ìyanu nǹkan oore tó yẹ kí n ṣe ẹni tó wà nínú òtútù kí n fi sílẹ̀ síbẹ̀. Ọlọ́run kọ́ wa bẹ́ẹ̀. Jésù kọ́ wa bẹ́ẹ̀. So mo dúpẹ́. So ẹ̀kọ́ náà ló tún jẹ́ fáwa náà. Ẹ jọ̀ọ́. If you are doing something for God, maybe as a minister or as a worker in the church, o dẹ̀ ní àǹfààní láti ṣe oore fẹ́nìkan, kọ́kọ́ yà ṣe oore yẹn ná. It's the truth I'm telling you. Bí ẹni ara ẹnìkan ṣe aláìdá, ara pé o yà ṣe, o lọ wo àwọn aláìsàn yẹn gan, ibi tí ìbùkún ẹ̀ wà lọ́jọ́ yẹn nìyẹn. Ẹlòmíì á dé church bá wá ní, "Ah, sister so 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 so, ara ẹnìkan ò yá níbi kan, ẹ jẹ́ ká lọ wò ó. Ah, ní service ní mo dẹ̀ ti ní plan pé, ah, mo máa gbọ́ sermon." O lè jókòó sínú sermon náà, kí Ọlọ́run máa bùkún fún ẹ. Ó jẹ́ wípé ibi tó ti máa lọ tọ́jú aláìsàn yẹn, ó lè máa bì kó ebi ẹ̀, ibẹ̀ gangan ni ìbùkún ẹ̀ wà. O ò tí ì mọ̀. Ó lè máa ṣe church gan náà tí máa assign ẹ̀. Ó lè ṣe nílé, ó lè ṣe bó ṣe ń lọ lọ́nà. Irú ọjọ́ yẹn àtàwọn priest yẹn ń lọ. Tó máa yà tó tọ́jú aláìsàn yẹn, tó padà pé church pé, "Ah, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo lọ tọ́jú aláìsàn." In fact, inú Ọlọ́run á dùn sí wọn pé, "Ah, ẹni yìí bó ṣe ń sìn mí nílé ìjọsìn, bẹ́ẹ̀ náà ló tún ń sìn mí outside ilé ìjọsìn." Jésù sọ, ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀ jù, but you know, we are children of God. We have to encourage one another. Ah, Most times we don't find Christians around us. So when we watch programs like this, we encourage ourselves. You understand? Tí màá fẹ́ nǹkan tí mo fẹ́ sọ. So nǹkan tí mo fẹ́ sọ ni wípé we are encouraging ourselves. Jésù ṣe, ó ṣáà ti yé wa, mo ti gbàgbé, ó ní nǹkan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan. Mo ti rántí. Jésù sọ, ó ní wípé ọjọ́ ìkẹyìn, ó lóun máa separate àwọn èèyàn, sọ pé, "Ah, nígbà tí ara mi ò dá, ẹ wá wò mí. Nígbà tí òun wà lẹ́wọ̀n, wọ́n wá wò ó. Nígbà tí ebi ń pa, wọ́n fún òun lóúnjẹ." Á dà sọ pé, "Ah, Olúwa, nígbà tá a gba ọlá rí ẹ, ìgbà tí mi ò rí lé gbé, ẹ dáàbò bò mí, ẹ fún mi nílé, ẹ dáṣọ bò mí nígbà tí mi ò ráṣọ." You understand? A nígbà wo la rí ẹ, ìgbà wo la ṣe gbogbo eléyìí fún ẹ? A nígbà tí ẹ ti ṣe fún àwọn tó wà láyìíká yín, èmi lẹ ṣe fún. Ara ìsìn tí Ọlọ́run fẹ́ ká máa ṣe nìyẹn. Ẹlòmíì á ní, "Ah, apple ẹyọ kan yìí ni mo ní." Ah, o dẹ̀ tí ń jẹ apple látàárọ̀ o. Ẹnìkan lè wà kò jẹ apple láti bí oṣù kan. Ó wá sọ pé ẹyọ kan yìí, ah, mo ti ní plan fún ẹyọ kan yìí. O ò mọ̀ bóyá Ọlọ́run fẹ́ kó fún ẹni yẹn at that time. Ara ìsìn wa nìyẹn. Àwọn ìsìn tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa nìyẹn. Kì í ṣe ká kọ́ máa sọ pé I'm a worker, I'm a minister, I'm a child of God, I'm a Christian, I'm a kíní kan. Àwọn ará ilé ò mọ̀ bóyá onígbàgbọ́ ni ẹ́. A ka Bible láti iwájú títí dé ẹ̀yìn, kò ṣiṣẹ́ nínú ayé ẹ. Jésù jọ̀ọ́ ràn wá lọ́wọ́. Bá tó ṣe sọ kékeré kí Jésù tó tún wá rè sínú ọkàn wa. Ọlọ́run tó ti explain ẹ̀ fún mi náà kó túbọ̀ ràn mí lọ́wọ́ sí, kó tún máa túmọ̀ sínú ọkàn mi jù báyìí lọ. In Jesus' name, amen. Ẹhẹ́n, let's continue. Iná lójú, iná lẹ́nu, gbogbo ara kìkìdá àṣẹ. Ibi tó o bá dé làṣẹ dúró sí, ibi tó o bá sí, ìyanu ò kí ń lè ṣẹlẹ̀. Nínú rẹ ni àgbà àyàgbá yàmúyàmù ìyanu ń gbé tí ò lè tán. Orísun ìyanu, orísun àrà inú rẹ ni oníwọ̀ndà, oníwọ̀ndà, ó ṣe Jésù, oníwọ̀ndà, ó ṣe o. Jésù oníwọ̀ndà, ó ṣe o. Jésù oníwọ̀ndà, ó ṣe o. Ìwọ láriwo tó ta láàárín àwọn egungun gbígbẹ. Ìwọ ló sọ egungun gbígbẹ di ààyè tí orí wá ọrùn rí, tí ọrùn wá ara rí, tí wọ́n ò mix ara wọn. Ìwọ làṣírí tó gbá yítíyítí nínú òṣùmàrè, àṣírí tá a wá tá ò rí. Ìwọ náà ni. Ẹ̀rù, ọba ẹ̀rù, ẹ̀rù, ọba ẹ̀rù, ẹ̀rù rẹ tó bá o. Ẹ̀rù, ọba ẹ̀rù, ọba ẹ̀rù, ẹ̀rù rẹ tó bá o. Ẹ̀rù tó dẹ́rù bẹ̀rù, ẹ̀rù tẹ́rù ò lè bà ó, ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ tẹ́rù ò lè bà ó, ẹ̀rù rẹ tó bá o. Ẹ̀rù, ọba ẹ̀rù, ọba ẹ̀rù, ẹ̀rù rẹ tó bá o. Ẹni tí gbogbo ayé ń bínú sí, wàá máa yọ́nú sí. Ẹ̀rù ni ọ́. Ẹni tí gbogbo ayé padà lẹ́yìn rẹ̀, wàá máa fà á mọ́ra. Ẹ̀rù ni ọ́. Ẹni tí gbogbo ayé ń dá lẹ́bi, wàá máa dá wọn láre. Ẹ̀rù ni ọ́. Ẹ̀rù, ẹ̀rù rẹ tó mi bá o. Ẹ̀rù, ọba ẹ̀rù, ọba ẹ̀rù, ẹ̀rù rẹ tó bá o. Ẹ̀rù, ọba ẹ̀rù, ọba ẹ̀rù, ẹ̀rù rẹ tó bá o. Gbogbo ẹ̀dá tí wọ́n ti write off, wàá máa ṣí new chapter fún wọn. Ẹ̀rù rẹ tó mi bá o. Ẹ̀rù, ọba ẹ̀rù, ọba ẹ̀rù, ẹ̀rù rẹ tó Amen. Ìgbà míì gan, ara ọpẹ́ tọ́lọ́run fẹ́ ká dá, ká kàn dúpẹ́ bọ́lọ́run ṣe tóbi tó, ká dúpẹ́ àwọn agbára bó ṣe ń ṣiṣẹ́. Kí Jésù jọ gba ọpẹ́ àti ìyìn wa. Amen. I'm going to sing Christmas song today and tomorrow by God's grace. So right now, what I'm going to do is to end this video because songs are just coming to my head right now. So thank you so much for joining me. So if you have not been praising, please go and remove your praising shoes and start praising. May God accept our thanks and praises in Jesus' name. Amen. Good night. Bye. Thanks for joining me.